Ìyálọ́jà, wọ́n dá olóhùn.
Nǹkan ń kán o, àwọn èèyàn wá ọjà o, pa o pa o báyìí lọjà dá, ẹnìkan kan wá já o.
Èyí tí kí ni ẹ la ṣe?
Ah, ah, kí la ṣe? Wọ́n nítorí pé àtalẹ̀ fáwọn àwọn Haúsá ti ṣèpàdé, wọn ò wá já o.
Àwọn Haúsá?
Bẹ́ẹ̀ ni.
Àbí ká dáa fún ẹ bí wọn bá fẹ́ dà mọ́ kí wọ́n má wà mọ́.
Ìyá lọ́jọ́ ṣe àjọra.
Ẹ bá àwọn ọlọ́jà wa.
Yóò ṣe àjọra wọn, àtàlẹ̀ fún wọn, wọn ọ̀nà jáàmù ọ̀nà tó gbàjọra wọn dà. Àbẹ̀wò ni ká fẹ́ ṣẹṣẹ́ kù ká máa fọ́ra mú yìí.
Ọ̀tún ọ̀tún, ṣe é rí àtẹ̀yìn àti baálẹ̀, ó yẹ ká ẹ jẹ́ ká ro nǹkan kan o. Àwọn Haúsá yìí, àwọn ni wọ́n ń dáko jù, àwọn ni wọ́n ń gbé ọjà wá sí ọjà jù, àwọn náà ní ó pọ̀ jù nínú ọjà. Ẹ jẹ́ àtúnrò o.
Baálẹ̀ bọ́ bá rí bá àìjá kiri mọ̀dù lórí nǹkan ẹ̀rí ẹ̀yin lẹ́wàá pàṣẹ àtàwùsá o, àti kẹ́ńbẹ́rí o, àti gàǹbàrí o, àtọ́nílé àtàlejò, ẹnìkan kan ò gbọ́dọ̀ tajà rẹ̀ nínú ilé mọ́ àyíbọ́ bá dọ́jà.
Ẹ wá lọ jíṣẹ́ fún wọn, àṣẹ ni mo pa ohun ọ̀dábàá o. Ẹ sọ fún wọn pé mo ní àtọmọ kékeré, àtàgbàlagbà, àtọkùnrin, àtobìnrin, àtọyúnú, àtàṣẹ́ẹ̀dì, ẹnìkan kan ò gbọ́dọ̀ tajà nínú ilé mọ́. Ẹni ó bá fẹ́ tajà kó máa gbé wọ́n sàárín ọjà.
Baálẹ̀, ṣeun o, mo dúpẹ́ o.
Bọ́ àṣẹ mi nu.
Mo dúpẹ́ o.
Ẹ jíṣẹ́ o.
Ẹ ṣeun.
Nana, wani irin banzan magana ne kike faɗa daga bakin ki?
Amma kin san suna yi abun a wajen su ai.
Suna yi mai a wajen su? In suna yi, mu muna yi a wajen mu. Ba ma yi a wajen mu.
To ai kin san ni ba ni da mai shawara daga ke sai ke, to me kike son in yi ne wai saboda Allah?
Tunda kin sani ni kaɗai ne mai shawaran ki. Ki kiya ma so ranki. In so da mutanen su zo su biya sadakin ki.
Su zo su biya sadaki na, miji ki ai bare yadda ba ai.
Mijina ba zai yadda ba. Tunda kin sani wai mijina ba zai yadda ba. Me yasa kika bar Bayarabe ya yi miki ciki?
Dan Allah amma, Bayarabe ba mutum bane ba.
Oho miki. Ko akuya ne oho? Sha sha sha. Ni kike wa magana kina ta min haka. Me za ki gaya wa Bayarabe ba mutum bane ba? Na dai gaya miki. Ki gaya musu su zo su biya kuɗin sadakin ki. Kin sani in ba dan abin da yake faruwa a garin nan ba, shine sa mijina bai sani wai Bayarabe kike wa ciki. Ya baki ciki ba ko? Ni nake magana kika shiru da ni. Nana. Sha sha sha. Ni nake miki magana kina ta min haka. Kuma kin ce ni ne mai shawaran ki. Nana. Ni kike juyawa baya. Akwai an fara uba kawai.
Amma ni wai saboda Allah wai Bayarabe ba mutum bane ba, wai suna wani ce ni da Allah
ni ki gaya wai Bayarabe ba mutum ba.
Ni ba na so fa, ni ki gaya ma mai gidanki ni wanda zan aure kenan.
Iye kan lábàáhùn ojú mẹ́ta lọ. Tọmọdé bá ṣe bí ọmọdé, àgbàlagbà lẹ́yìn, torí ọ̀rọ̀ Títí ni o. Èmi ò rọ́kùnrin pẹ̀lú Títí rí o, torí èmi ò mọ nǹkan tẹ́ jókòó tẹ́ ń wò ó.
O ṣe ọkọ mi, alájọbí ó gbé ọ. O ṣe. Èmi ò tiẹ̀ wá rò lọ bó ṣe rò lọ. Ohun tó mú mo kó ti dàgbà, ṣùgbọ́n mi ò wá fọkàn sí bí wọ́n tẹ̀ ṣe wá rò gédégédé.
Ẹ rò bí mo ṣe rò. Ẹ rò bí mo ṣe rò. Ẹ ó dáa. Èmi níbi kan tèmi àmú yín lọ. Màá mú yín lọ́dọ̀ pásítọ̀. Tẹ́ ẹ bá ti wá mọ̀ pé ti yá.
Kí ni mo tún ṣe? Kí lẹ́gùn mi ṣe tó lòun ò fi àárọ̀ jù? Títí gan náà wọ́n pè dání bàbá gbọ́ bá ti yá.
Ẹ lè pe Títí dání o. A ṣe máa mú Títí dání. Tó bá jẹ́ pé nǹkan tá a bá bá ń bẹ̀, ó bá jọjọ́ orí Títí lọ ńkọ́? Ẹ jẹ́ kí èmi àti yín kọ́kọ́ jọ lọ́dọ̀ pásítọ̀ ká tó mọ̀ ìgbésẹ̀ tá a fẹ́ gbé. Tó bá ṣe pé Títí máa lọ, á mọ̀. Àmọ́ èmi àti yín ni kẹ́ jẹ́ ká jọ gbé ìgbésẹ̀.
Ìjọ wa là á fi sí báyìí.
Ọjọ́ tá a máa lọ.
Ìjọ wa là á fi sí báyìí.
Kana bukatan wannan abu. Ẹ jọ̀ọ́, ta ló ń ta láfún sà?
Àwọn rèé, àwọn rèé. Bá a ṣe ń tà náà là ń lọ. Ẹ àdúpẹ́.
Ẹ jọ̀ọ́, èló ni?
Àpò káàbọ̀ ní.
Dádì wa, kò gba àpò kan àti Better Life.
Àwọn ó ṣe wọ́n ₦280. Ó ṣe wọ́n kọjá ìwọ náà ló sẹ̀ lọ́wọ́ 280. Ó kún ọmú nìkan ojú orí ẹ̀ tó.
Ó dáa.
Mo ní ìdí abọ́ 10.
Sáà náà lálọ́.
Ẹ̀yin náà lẹ́ lọ, èló gẹ́gẹ́ owó lílọ?
Mú àgbò kan wá fún lílọ.
Lọ́dì wa 150.
Ó dáa, má fi sẹ̀kùsẹ̀ sẹ́wọ́.
Ẹ máa wọ̀n dé mi. Àmọ́ ẹ má lọ ọ tó fi fẹ́ wọnú ọjà. Ẹ má lọ o.
Ó fi dé.
Bá dé lẹ́tọ̀ọ́ lọ.
Nígbà bá tó dé ní tó lọ. Ẹ̀ẹ́dà ìwé yé mi. Ó rí ìyẹn burúkú ló bẹ èèyàn rẹ jẹ́. Ó rí ìyá yín. Èlùbọ́ tá a bá lọ̀ ń bì, kò sí nǹkan kan tí ó yọ sọnù.
Bí gbogbo àwọn ẹlẹ́lùbọ̀ tó kù ṣe máa ń sọnù.
Ó dáa, ẹ̀fẹ́ rí mi dáadáa. Sórí àwọn ibi abọ́rọ̀ èlùbọ́ lílọ́ọ̀dì àti títà àti kọjá ká máa jẹ́ èlùbọ́ lélùbọ́.
Ó dà, mo ti gbọ́, mò ń bọ̀.
Wàá gbọ́ ibi òrán mi dé, n ó jẹ́ débẹ̀. Tẹ́ ẹ lọ́nà ọjà tẹ́ ẹ padà, n ò ní ìwọ̀n débi pé n ó lọ o.
Ẹ ṣe ládùn àkọ́kọ́.
Ó sì fún lówó.
Ládùn wa, ẹ jẹ́ ń dé. Tí bá dé màá fún yín ẹ tí bá dé.
Nígbà bá tí ọjà dé. Àti owó rírà àti owó lílọ̀.
Gbogbo ẹ̀.
Ó dáa.
Tí bá ti dé.
Ó rìn wá.
Ẹ ṣé o.
Wọ́n pẹ́ o. Àti owó rírà àti owó lílọ̀.
Gbogbo ẹ̀.
Ó dáa.
Tí bá ti dé.
Ó rìn wá.
Ẹ ṣé o.
Wọ́n pẹ́ o.
Ẹ káàárọ̀ mọ́ mi Títí. Ok. Iṣẹ́ tí ẹ fún mi yẹn nípa Títí Láyọ̀, ẹ̀mí Ọlọ́run ti bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀mí Ọlọ́run ń gbé Títí gbọ́dọ̀ wà lórí ìjókòó kí n tó deliver message yẹn, kó nǹkan lè fi tí ara ẹ̀ gbọ́. Kẹ́yìn náà wà lórí ìjókòó. Ok. Mi ò sí nílé lọ́la, ọ̀túnla máa dà. Àárọ̀ náà lè máa wà torí ká lè ráyè sọ̀rọ̀ yẹn dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé àti mú Títí dání o, torí ó wà very very important kí Títí wà lórí ìjókòó kí n tó máa deliver message yẹn. Mi ò dẹ̀ ní fẹ́ kí anybody disturb wa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé o, ẹ mú Títí Láyọ̀ dání o, ó ṣe pàtàkì gan láti jẹ́ kó wà lórí ìjókòó. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á gbàdúrà fún yín. Kí gan láti jẹ́ kó wà lórí ìjókòó. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á gbàdúrà fún yín. Ó ní ohun kan tí ẹ̀ ń rò lọ́kàn, ṣùgbọ́n tí ò rí bí ẹ ṣe fẹ́ kó rí lọ́kàn yín.
Bẹ́ẹ̀ ni sà, látìgbà tí mo ti mature ni mo ti ní plan irú ọkùnrin tí mo fẹ́ fẹ́, ṣùgbọ́n mi ò tíì rí, mi ò dẹ̀ tíì bá pàdé.
Títí Títí, ládùúrú gbogbo àgbáyé bágbàdé ìṣe pọ̀ tó, òòrọ́kùnrin kankan tó wùn ẹ́ Títí.
Mọ́mì, mọ́mì, ẹ farabalẹ̀. Sista Títí, ṣé ẹ mọ̀ yìí pé ọ̀nà Ọlọ́run ó yàtọ̀ sí ọ̀nà ènìyàn?
Yes, sir.
Lọ́pọ̀ ìgbà a máa ń rò pé bó yẹ kí a ṣe rìn rèé, ṣùgbọ́n tí èrò wa kì í bá ti Ọlọ́run mọ̀. Ṣùgbọ́n àníṣe èso a ní láti tẹ̀ sí ọ̀nà Ọlọ́run yẹn ni o. Mo rò pé ọ̀rọ̀ mi yẹn yé yín, àǹtí Títí.
Bẹ́ẹ̀ ni sà, ó yé mi sà, ṣùgbọ́n sà, ẹ fún mi ní ìgbà díẹ̀ kí n fi rò ó.
Títí, wọ́n á fún ẹ láyè láti rò ó. Di ọdún wo, di ìgbà wo, dásìkò wo?
Mọ́mì, ẹ jẹ́ ká fún nígbà díẹ̀ bó ṣe sọ yẹn. Ẹ ṣáà ní sùúrù, Ọlọ́run máa ṣe ètò máa dára. Mo dẹ̀ nígbàgbọ́ yí pé dídùn lọ́sàn máa so lórí ọ̀rọ̀ yìí, á dẹ̀ wá yin Ọlọ́run, á gbègbè ọpẹ́. Ẹ kúnlẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù.
Yau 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 sai bar gidana. A yi cikin nan bere bai a garin nan. Wallahi zan kashe ta. In ban kashe ta yau sai bar gidana. Wallahi. Ni ban sani ba. Uwanta maka bai ga man ba. Ah. Yau zan kashe ta. Ina take Nana? Nana! Fatima! Kira ni Nana.